Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lizzy Anjorin, tí case ẹ bá dẹ́ lójú, ìwé ẹjọ́ tí mo pè é ní court, go answer the court call. Stop dodging, stop lying to people. Tí case ẹ bá dẹ́ lójú, your case is in zone 2, go answer the call. Tẹ́ni tí bá ṣe mí lẹ́nìí, gbogbo Nàìjíríà, Lizzy Anjorin mọ̀ nípa ẹ̀. Lizzy Anjorin, Elizabeth Lawal ó mọ̀ nípa ẹ̀. Case ẹ ti wà ní court láti February of this year, kò answer call. Ó tún lọ parọ́ ní police station, ó tún tender another ọ̀rọ̀. I choose not to talk to any blogger. I choose not to answer any interview because the matter is already in court. Lizzy Anjorin, tí case ẹ bá dẹ lójú, lọ answer court, kó o dẹ̀ lọ answer question tí wọ́n ní fún ẹ ní police station. Yé lo àwọn connection pé o mọ̀yàn, yé lo àwọn connection pé o lè pààyàn lórúkílẹ̀ tó mọ̀ pé kò sí anybody tó máa mọ̀. Ó ti ṣe léyìí tẹ́ o, Lizzy Anjorin, ó ti ṣe léyìí tẹ́. Gbogbo àgbáyé dìde sọ̀rọ̀ yìí. Oore ni mo ṣe fún ẹ ní 2018, mo gbé ẹ lọ Canada, yálàyé òde Canada rí. Oore ni mo ṣe fún ẹ. Tó bá jẹ́ tó fẹ́ fi sán fún mi rèé, Ọlọ́run máa gbàdájọ́ lórí ẹ. Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì náà máa dìde sọ̀rọ̀ ẹ torí gbogbo ọ̀rọ̀ tó pamọ́ mi. Time now, time is for justice. I want justice. Lizzy Anjorin, tí case ẹ bá dẹ́ lójú, ìwé ẹjọ́ tí mo pè é ní court, go answer the court call. Stop dodging, stop lying to people. Tí case ẹ bá dẹ́ lójú, your case is in zone 2, go answer the call. Tẹ́ni tí bá ṣe mí lẹ́nìí, gbogbo Nàìjíríà, Lizzy Anjorin mọ̀ nípa ẹ̀. Lizzy Anjorin, Elizabeth Lawal ó mọ̀ nípa ẹ̀. Case ẹ ti wà ní court láti February of this year, kò answer call. Ó tún lọ parọ́ ní police station, ó tún tender another ọ̀rọ̀. I choose not to talk to any blogger. I choose not to answer any interview because the matter is already in court. Lizzy Anjorin, tí case ẹ bá dẹ lójú, lọ answer court, kó o dẹ̀ lọ answer question tí wọ́n ní fún ẹ ní police station. Yé lo àwọn connection pé o mọ̀yàn, yé lo àwọn connection pé o lè pààyàn lórúkílẹ̀ tó mọ̀ pé kò sí anybody tó máa mọ̀. Ó ti ṣe léyìí tẹ́ o, Lizzy Anjorin, ó ti ṣe léyìí tẹ́. Gbogbo àgbáyé dìde sọ̀rọ̀ yìí. Oore ni mo ṣe fún ẹ ní 2018, mo gbé ẹ lọ Canada, yálàyé òde Canada rí. Oore ni mo ṣe fún ẹ. Tó bá jẹ́ tó fẹ́ fi sán fún mi rèé, Ọlọ́run máa gbàdájọ́ lórí ẹ. Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì náà máa dìde sọ̀rọ̀ ẹ torí gbogbo ọ̀rọ̀ tó pamọ́ mi. Time now, time is for justice. I want justice.